Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye, ètò onílàákàyè. Ǹjẹ́ ká tún máa kí n pé ẹ káàbọ̀ padà sí ilé agodo QH Radio Studio níbi tí a wà tí a ti ń kàn sí yín. Ẹ yóò rí i pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ o, ìlẹ̀kẹ̀ tẹ́ rí ní orí Àdùfẹ́ Akéwì lánàá ó tó yàtọ̀ sí tèmi. Ẹ̀sìn kí ni àyè gbẹ̀ngbẹ̀ wọ̀ lánàá, àmọ́ lónìí ìmúra tàwọn tíṣà oko ní ẹ mú. Àwọn tíṣà oko náà máa wọ ṣẹ́ẹ̀tì tí wọ́n tó tọ́kì. Wọ́n á wá ní kọ́ ọlọ́mọ kì í lọ fọ́mọ rẹ̀ o, ò ní àrò tó akí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé ẹ rí kó tó di pé a lọ, ẹ kú oríire o. Wọ́n ní bàbá Fálànà ti jáwọ́. Bàbá Fálànà wọ́n náà ti withdraw kúrò ní kéèsì yẹn pé ibi bí ọ̀rọ̀ ṣe ń lọ àti bí nǹkan ṣe rí yìí, wọ́n ní bàbá Fálànà sọ pé kójúmọ́ ríbi gbogbo ara lògùn ẹ̀ o. Bàbá Fálànà wọ́n náà jáwọ́, àdé já ẹsẹ̀ àwọn kúrò bí kéèsì láti máa dìfẹ́ǹdì Wùmí lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ń bọ̀ tá a máa fọ́ sí wẹ́wẹ́ fún yín. Ṣáà sọ fún yín pé lẹ́nìí gbogbo àwọn update yẹn máa máa tẹ̀léra wọn back to back. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé Àdùfẹ́ Akéwì àti international ewì yẹn, international Santa tó ti yé yín, Àdùfẹ́ fẹ́ kéwì fún wa. Ẹ rò pé kan lára àwọn olólùfẹ́ wa, tàbí kí n sọ pé ìkan lára ẹ̀yin olólùfẹ́ wa, a máa ń pè màmá yìí ní top striker, Ìyá Èkìtì, on the 23 ní bẹ́ẹ̀dẹ̀ wọn. Àdùfẹ́ wa ní tìtorí ẹ̀ gangan ni à ń ṣe fẹ́ kúkú kéwì kan tó lọ sí Èkìtì, káwọn máa kí Ìyá Èkìtì sílẹ̀ kó tó di ọjọ́ on the 23 tá a máa ṣe bẹ́ẹ̀dẹ̀ wọn. Ìyá Èkìtì torí wọn, torí yín gangan làdùfẹ́ Akéwì ṣe ń lọ sí Èkìtì o. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tí a bá tún fẹ́ ṣọjọ́ òbí, àwọn ọmọ máàcì wọn pọ̀ gan ní QH Radio ṣá o. Máàcì yẹn kí ni ẹ ṣáà ń tẹ̀léra wọn náà ni. So ẹ̀yin tó bá tó wá jẹ́ pé ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí náà, tẹ́ fẹ́ ṣe ọjọ́ ìbí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí Àdùfẹ́ Akéwì kó kì yín, kó kì ìlú yín, ìlú tẹ́ ti wá, àbí bóyá ìyàwó yín tàbọ̀kọ yín ló fẹ́ ṣọjọ́ ìbí, tàbí bóyá ọmọ yín, tàbí bóyá bàbá tàbí ìyá náà ni, tàbí gbogbo nǹkan dáadáa míì tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ kádùfẹ́ Akéwì bá yín kéwì pẹ̀lú àwọn ìjìnlẹ̀ Yorùbá tó ṣe. Tọ́ba dẹ̀ yẹ bá dẹ̀ láwọn ọ̀rẹ́ náà tí ò sọ̀rí ọ̀dàlẹ̀, ẹ̀ lè ṣe fáwọn náà pé kán náà lè mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ wọn. Oríkì yẹn àwọn èèyàn jẹ́rìí ìṣẹ́jú kẹ́ fún ọ lówó lọ. Tó ọ̀yá, Àdùfẹ́ Akéwì, ọ̀yá.
Ó ti kùn sí dẹ̀dẹ̀ o, ó ti kùn sí dẹ̀dẹ̀ o. Mrs. Lydia, Màmá Èkìtì, ọjọ́ ìbí rẹ̀ ó ti kùn sí dẹ̀dẹ̀ o. Màmá Èkìtì, ẹ máa gbọ́ o. Mo ní ẹ máa gbọ́ dídùn ẹnu mi. Gẹ́gẹ́ bá a ti ṣèlérí fún yín nílé ẹ̀ṣọ́ QH Radio. Pẹ́pẹ́ ẹ bá ti gbẹ́sẹ̀ fún wa níbí.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀yìn olólùfẹ́ wa dẹnudẹnu. Bá a bá ti mọ̀ yájọ́ ọjọ́ ibi tá a fi sínú ayé. Ó ti kù sílẹ̀dẹ̀ láti máa bá yín délé àwọn bàbá yín.
Bẹ́ẹ̀ni.
Ìyá Èkìtì lọ́jọ́ bí wọ́n bọ̀ lọ́nà.
Every March 23rd.
23rd ni.
Òun lọ́jọ́ tó wà bí ìsílẹ̀ ayé o. Ẹ wá aṣọdún yìí nínú ayọ̀, nínú ìdẹ̀ra, nínú ìdùnnú lágbára Ẹlẹ́dùmarè ọba. Ṣáájú ọjọ́ náà, àbúrò nìkan yóò. Lẹ́yìn ọjọ́ náà, ìbànújẹ́ oníwọlé tọ̀ yín wọn lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Ẹ jẹ́ ń súré tètè kí n bá ìdílé àwọn bàbá yín. Èkìtì kété mọ́mí rẹ̀ o. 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 Ìlú ìyá Èkìtì, màmá mi Lydia. Èkìtì kété mọ́mí rẹ̀ o. Èkìtì kété tìyá o. Èkìtì kété mọ́lọ́kè méjì ìtakọ̀tàbọ̀ lórí ara wọn. Ọmọ ọwọ́ nìyẹn o. Ọmọ ẹ̀kún sẹ́bọ̀hún ni wọ́n kọ́ ìkìlẹ̀ àwọn bàbá tó bí ìlọ ọmọ. Èkìtì kété ọmọ olókè méjì ìtakọ̀tàbọ̀. Ọmọ olókè 16. Ọmọ olókè 16 nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ ọmọ. Mẹ́ta dúró bọ, mẹ́ta àkúnlẹ̀ bọ, mẹ́ta àbẹ̀rẹ̀ bọ. Èyí tó kù ní bàbá yín fi mú tó fi sọmọ rẹ̀ lóore. Òun olówó dòkè ribiti ribiti nílé ẹ̀yọ́. Èkìtì kété ọmọ agúnyán pupa, àlejò pupa, lórí ẹni pupa, ojú ti yán pupa, ojú ta owó pupa o, ojú wẹ́tẹ̀ ní pupa, ìyẹn nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ.
Oh.
Ọmọ ṣẹ̀bẹ̀ẹ̀dì, ọmọ ṣẹ̀bẹ̀ẹ̀dì ránṣẹ́ nìyẹn o. Ẹrú ní ṣẹ̀bẹ̀ẹ̀dì tó kárí ayé tí wọ́n pẹ̀ kọ́ba mọ́lẹ̀ mìíràn bàbá tí ń bá ṣẹ̀bẹ̀ẹ̀dì gbogbo ayé yìí yóò péjọpọ̀ bí ìtàlájọ nínú ilé ṣẹ̀bẹ̀ẹ̀dì. Ẹ wà sọdún eléyìí nínú owó, nínú nínú àìtètè wọ́n ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ.
Àmín o.
Màmá wa Ìyá Èkìtì, grandma number one nínú Kiwesh family, gbogbo Kiwesh family pátápátá ní kí yín gbogbo ọdún ọjọ́ kan ní lágbára Ẹlẹ́dùmarè ọba.
Ìyá Èkìtì.
Bó ti wọ́n wù kẹ́ ẹ pẹ́ náà yẹ tó, ẹ̀yin ò ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀yin ò ní báwọn náà jà wàràwàrà lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ̀ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní fojú sunkún ọkọ ọmọ, ẹ ò ní fojú sunkún àyè ọmọ.
Àmín.
Ọmọ ọmọ òwò níta wọ́n ẹ̀yin kú o, ẹ ò ní sìnkú ọmọ ọmọ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ìgbà ọdún ọjọ́ kan ní. Happy birthday to you in advance. Ǹjẹ́ bàbá wa bí pé ta ní kéwì ẹ̀dùn sí létí? Àdùfẹ́ olóyin lòun lèmi jẹ́. Àdùfẹ́ olóyin lòun tí wọ́n wí. Àdùfẹ́ olóyin lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni kí West Radio International Center èkúté.
National Center.
Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Ẹ jẹ́ kí n pè káàbọ̀ padà tó ayé gbẹ̀ngbẹ̀.
A kí wọn o.
Àwọn èèyàn ní àti ìrètí yín.
À ń retí Ọlọ́run.
Mr. Ọpẹ́yẹmí láti Real Madrid, wọ́n náà rí pé lẹ́kṣọ́rà táwọ́ sí lẹ́ẹ̀kan.
Láti Spain.
Wọ́n náà rí pé lẹ́kṣọ́rà táwọ́ sí yín.
Bẹ́ẹ̀.
Àwọn náà wàá mú wá láti Spain.
Ok.
Pé wọ́n náà fi tẹ̀ǹtọ́ yàyà, àwọn fi táwọ́ sí lórí ètò.
Ọ̀nà tàwọn sí wa. Wọ́n ṣe wọ́n kò fẹ́ tí wọ́n ní sí wa.
Wọ́n láwọn fẹ́ fi ìbínú táwọ́ sí yín tàwọn. Wọ́n náà fẹ́ àwọn fi táwọ́ sí yín pé
Àwọn yàyà làwọn fi táwọ́. Lẹ́tọ̀rọ̀ àti gbọ́ báyìí. Táwọn bá fi bínú táwọ́ sí wa, wọ́n ti fẹ̀rí táwọ́ sí wa bá àti tọ̀yàyà.
tó ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí awonú agbami ètò. Bàbá Fẹ́mi Fálànà, ẹ rí pé tẹ bá wo àyè gbẹ̀ngbẹ̀ àyè ìtọ́rùn àṣọṣe pé ojú ogun là ń lọ kérò ọjà para mọ́.
A lè tó wá ṣẹ́gun yẹn.
Àti ṣẹ́gun.
Àti ṣẹ́gun apá kan.
Bàbá Fálànà sọ pé àwọn ti jáwọ́, àwọn já ẹsẹ̀. Wọ́n ní gbogbo tó bá ní í ṣe pẹ̀lú kán máa tún dárúkọ àwọn ipò àfẹ́ máa dìfẹ́ǹdì Wùmí, wọ́n làwọn ò ṣe mọ́. Ìdí abá ni pé wọ́n làwọn ti lóko tẹ́lẹ̀, kò sí irú owó tó fẹ́ fáwọn táwọn ò ti ní rí, kò sí irú ẹjọ́ tí àwọn ò ti kojú rí, kò sí irú ọ̀rọ̀ tó wà táwọn ò ti àwọn táwọn fèsì títí títí nígbà tó Ọbásanjọ́ ń bẹ lórí oyè gẹ́gẹ́ bí president, àwọn kojú ẹ̀ táwọn ní kó gbé Bíbélì lọ báyìí kó fi búra, tó sì fi Bíbélì búra. Wọ́n ní pẹ̀lú pẹ̀lú pé Ọbásanjọ́ ti ẹ̀rọ ojú kókókó àwọn òwò bẹ̀ yẹn nǹkan ni ó ṣe náà ló ṣe. Wọ́n.
Wọ́n lọ́rọ̀ ikú Mohbad yìí, wọ́n ní ọ̀wù wọ́n lábí amọ̀ làwọn náà. Wọ́n ní ṣùgbọ́n etí àwọn ti kún. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ máa di ọ̀rọ̀ yìí.
Etí wọn ti kún.
Wọ́n létí àwọn kún ní social media. Àwọn wá rí i pé Falana Chambers kò kéré nú ayé rárá. A ti wá gbọ́ tó wá jẹ́ pé erin sí erin àwọn ti jọjà táwọn ń na ọ̀pọ̀lọpọ̀ erin. Wọ́n ló ṣe wá jẹ́ pé ẹ̀fọn lásán yóò jà bàálù. Láṣẹ rò pé kàkà kí ilé òkú ilé ọ̀sà ni.
Tó bá tàrà jẹ́ ẹ̀fọn tó lápọ̀nlé ló já bàbá wọn, ẹ̀fọn ẹ̀dá lápọ̀nlé ló fi já bàálù.
Because n tó ṣẹlẹ̀ sí Mohbad, ọ̀rọ̀ ẹ̀mí ni. Kò tó wá ń ṣẹ̀mí lásán, ó tún jẹ́ ikú oró. Ọmọ tí wọ́n tún ń sọ pé ìyẹn náà tó ṣúọ̀ pòun ló ní.
Èṣù ọ̀.
Kò tó wá ti dùn wá o. Ìwọ̀nba ṣe tó tó ṣe tó tó fi ilẹ̀ ẹ̀ tó fẹ́ gbà. Èyí ọmọ kò ṣúọ̀ fún pòun ló ní. Ikú rẹ̀ àti ìmọ̀ bó ṣe jẹ́. Kí lẹ mọ̀? Ẹ sọ̀rọ̀. DNA ẹ ṣe. Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tó tó wá tó jẹ́ iṣẹ́ tó tó ṣe é lẹ̀ ẹ̀ tó fẹ́ gbà. Ẹ̀dó ṣé wọ́n bí sórí mẹ́jà ni? Ẹ kí àwọn aráalé ayé gbẹ̀ngbẹ̀ ká wọlé sórí ètò.
Ẹ jẹ́ ká máa kí wa pé ẹ káàsán láti bí ní gbogbo ibikíbi tí ẹ bá wà. A kú iṣẹ́ lọ́jọ́ tòní. Àdẹ̀kí gbogbo QH Radio family pátápátá o. A kí àwọn bàbá wa, bẹ́ẹ̀ náà ni a kí àwọn màmá wa, kí àwọn ẹ̀gbọ́n wa pátápátá pé a kú àsìkò yá tó ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Ètò wa gbédè ní ọ̀sán yìí, ètò le koko ni tá a tó fẹ́ mú jáde nínú ẹ̀ bí oyè olótú ṣe sọ. Ẹ má bá wa kà lọ.
Tó ayé gbẹ̀ngbẹ̀, gẹ́gẹ́ bí bàbá Fẹ́mi Fálànà ṣe wà, mo wá fẹ́ bí kinní kan, mo sì fọlọ́ ń bẹ̀ kẹ́ ẹ jẹ́wọ́. Ṣé ẹ ti gbọ́ nǹkan kan lánàá ni àbẹ́ ẹ ti jí gbọ́ nǹkan kan lé ní pọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà? Ẹ ní sáwò.
Ẹ ṣáwo lótú.
Mo rí pé ẹ tẹnumọ́rọ̀ kan lánàá lórí ètò, ẹ dẹ̀ tó ti sọ láàárọ̀ yìí. Mo ní kí ni ẹ lè sọ bí ìgbẹ́jọ́ kòrónà ṣe ń lọ lọ́wọ́ lénìí? Mo ní kí lẹ lè sọ nípa bàbá Fẹ́mi Fálànà? Èrò ọkàn tèmi tiẹ̀ ní pé kẹ́ ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí inú ṣe máa ń bí yín bọ̀ látẹ̀yìn wá. Mo wá rí pé nǹkan tẹ́ ẹ sọ ni pé ẹ jẹ́ kó yé wa pé bùtù yín ẹlẹ́ hangi ẹ̀ nà ipe ẹ fẹ́ wo tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́. Ẹni tí bàbá Fẹ́mi Fálànà bá ṣe lénìí nílé ẹjọ́, ẹni yẹn ló máa sọ bí tá a lọ. Bí rìpọ́ọ̀tì wa kàn mí la kí bàbá Fẹ́mi Fálànà ti withdraw, máa rò pé ẹ lè travel kó Ghana for now. Mo fẹ́ rò pé ṣé ẹ gbọ́ nǹkan kan ni àbí kí ló dé tó fi jẹ́ pé ẹ ṣáà emphasize lórí wípé Alhaji, mo fẹ́ wo tí bàbá Fẹ́mi Fálànà ó ṣe ní court lọ́la. Ẹ ti sọ bẹ́ẹ̀ lánàá, ó tún di lónìí, ẹ tún sọ pé ẹ fẹ́ wo tí wọ́n fẹ́ ṣe ló máa sọ bí tá a lọ. Ṣé ẹ gbọ́ nǹkan kan ní àbí báwo?
Ẹ ṣe olótù. Ẹ jẹ́ kọ́kọ́ dáhùn ìbéèrè pé àgbọ̀n kankan o. Kì í ṣe Ẹnìkan ló lu wá létí gbọ́rọ̀, àgbọ̀n kankan.
Ẹ gbọ́ nǹkan kan.
Ṣùgbọ́n tí a bá wo gbogbo àwọn ọ̀rọ̀ tí a ti fà látẹ̀yìnwá àti pẹ̀lú gbogbo àwọn callers wa tó ti wọlé, inú ibẹ̀ ni mo ti rí àwọn ọ̀rọ̀ dìmú tí mo sọ wípé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ló là ń bú bàbá Fálànà pé èyí tí bàbá Fálànà ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Látàrí pé iṣẹ́ tí wọ́n gbà, mo dẹ̀ sọ ní program láàárọ̀ yìí, mo sọ wípé iṣẹ́ tí wọ́n ní, anybody lè lọ sí Fálànà chamber láti lọ bá wọn fún iṣẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ lè kọ́ pé àwọn ò ṣe. So mo dẹ̀ sọ débi pé fine, ó pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé coroner inquest pé bàbá Fálànà ló gbé kalẹ̀ o. A sọ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ la lè sọ pé inú wa dẹ̀ dùn wípé wọ́n ti mú date lónìí, kò lè yẹ. Mo dẹ̀ sọ débi pé òní la máa mọ̀ bóyá bàbá Fálànà is a woman right
Right activist àbí personal activista.
Interest ni wọ́n, bóyá wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ní àbí wọ́n ń jà fún ẹ̀tọ́ tara tiwọn nìkan.
Mo fọlọ́ bẹ̀ yín.
Kò ní la máa mọ̀.
Mo fọlọ́ bẹ̀ yín, ọ̀rọ̀ gógó yẹn padà explain ẹ̀ lónìí o àti
A máa explain it.
Àti wàtẹ́.
A máa explain it.
Ẹ máa bọ́rọ̀ wọ̀.
Ìtọ́ bá bọ́rọ̀ dé lónìí lámọ̀ bóyá A máa darí ọ̀rọ̀ wa lọ sí ọ̀dọ̀ state government.
Bẹ́ẹ̀ ni, ẹ ti sọ láàárọ̀ yìí gan.
Pé gbọ́dọ̀ láti lọ máa bẹ̀rẹ̀ ẹjọ́ alátàrí pé gómìnà kú promise àwọn ọ̀dọ́ ogun tó bá ti ṣẹlẹ̀, àwọn máa dìde sí kí a máa wo ṣe Ọlọ́run. Ìyẹn ni pé ilé ẹjọ́ tán lọ lónìí, Mohbad ti fún wọn pressure.
Ẹ̀ẹ́dẹ̀ lẹ́ẹ̀gbọ́n kankan. Ah, game yẹn wá ti wá ń lé.
Mohbad ti fún wọn pressure.
Game yẹn ti ń lé omi nípa ọ̀rọ̀ fún
Mo mọ̀ pé ibi tọ́rọ̀ dé lónìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ a máa wò wípé ẹ má trust àwọn people yìí o, àmọ́ bí tá máa gbà yọ. Mo sọ lórí first program, Alhaji, mo sọ wípé kò sí irú ibi tí wọ́n lè gbà ọ̀rọ̀ tí Mohbad sọ kó tó kú, kí ó tó kú.
Ẹ ló máa wá sí mo ṣe.
Torí Mohbad sọ pé ẹ ti ń ṣe tipẹ́, tèmi lè máa fi ṣe àṣemọ́.
Ah.
So statement yẹn lèmi dì mú. Kò sírú àwọn alágbára tó lè wà lẹ́yìn Wùmí, kò sírú ipa tó lè kó, ọ̀rọ̀ Mohbad yẹn máa padà ṣe wípé ẹ ti ń ṣe tipẹ́tipẹ́, ṣùgbọ́n tèmi lè máa fi ṣe àṣemọ́. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká kọ́kọ́ kí bàbá Fálànà pé wọ́n kò ṣe ọpọlọ.
So ẹ tún ti kí wọn padà káàbọ̀, ẹ ti fọwọ́ ọ̀tún bá wọn wí.
Pé wọ́n kò ṣe Torí mo sọ ní first program pé pẹ̀lú iṣẹ́ tí bàbá Fálànà ti ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, mi ò ní rò bóyá pé wọ́n máa jẹ́ kí iṣẹ́ jẹ́ kí epo ta sí aṣọ àlà wọn.
Ẹ tún wá fọwọ́ òsì fà wọ́n mọ́ra.
Sọ ní first program.
Ẹ sọ, mo rí pé ẹ sọ̀rọ̀ yẹn.
Bọ́ gbogbo lè máa wò wípé bàbá Fálànà tó jáde tó ní Fálànà chamber ti withdraw nínú case, àlẹ́ dédé rí pé wọ́n withdraw yín kankan ló ṣẹlẹ̀ o.
Ẹbí kí làwọn tẹ̀ lè fura sí ná?
Ẹ ṣeun.
Because ibi tẹ́ mọ́rọ̀ lọ yẹn.
Wọ́n ní tí ó bá nídìí obìnrin.
Obìnrin jẹ́ kúmólú.
Yorùbá ló máa ń sọ pé ẹni tí ó bá síyàn, èyí gbọ́dọ̀ farapamọ́ fún un.
Bẹ́ẹ̀ ni.
Òun ló dífá fọ́rọ̀ òun tó jẹ́ wípé nígbà tí Wùnmí lọ gbéjẹ́ fún bàbá Fálànà, olóòtú, àmọ́rú iṣẹ́ tó lọ gbé fún bàbá Fálànà, àmọ́rú ọ̀rọ̀ tó tender fún bàbá Fálànà
tí wọ́n fi tẹ́wọ́ gbà á.
Ẹ jẹ́ kí n sọ pé àmọ́rú ẹjọ́ tó tender ní Fálànà chamber kan fi tẹ́wọ́ gba Wùmí. Ṣùgbọ́n nígbà tó yá, bọ́rọ̀ ṣe ń lọ, àwọn bàbá náà wà lórí social media. Mo dẹ̀ sọ náà ọ̀rọ̀ mi ní first program pé èyí tí bàbá bá ṣe náà la máa darí padà sọ́dọ̀ ọmọ ẹ̀ tó jẹ́ Falz.
Gbogbo wa lè máa ń sọ̀rọ̀ yẹn.
Àdàlẹ́ pé Falz náà máa pe bàbá jókòó sọ̀rọ̀ pé bó ṣe ń lọ ní street nìyí o.
pé daddy,
Àwọn update tí bàbá ò bá rí, a máa jẹ́ kí
a máa sọ fún ọ pé nǹkan báyìí ló ń lọ street.
bó ṣe ń lọ ní látàrí orúkọ tẹ̀ ń jẹ́ àti iṣẹ́ tẹ̀ ń ṣe. Bọ́ gbogbo tó ṣẹlẹ̀ lónìí, a expect ẹ̀ pé máa rí báyìí pé Falana chamber máa withdraw. Ẹ jẹ́ ká bilá lè pé creator for withdraw ní ọ̀dọ̀ tèmi ni o, mi lọ́dọ̀ gbogbo wa.
Ẹ fẹ́ sọ bó ṣe jẹ́ lápá ọ̀dọ̀ tí yín lẹ fẹ́ sọ yẹn.
Ọ̀dọ̀ tèmi.
Ó yẹ ẹ jẹ́ àbomi ọgbọ́n wọn.
Èmi mọ̀ wípé bàbá Falana àti Falana chamber, wọ́n máa pe àwọn òwe jókòó. Báyìí gbéṣẹ́ fún wa, torí tó bá gbéṣẹ́ fún lọ́ọ̀yà, kò bá jọ daràn ni, kò bá jẹ́ suspect ni, wọ́n máa pè jókòó, máa béèrè àwọn nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣàlàyé.
Fún wa, àwa la máa defend ẹ̀ ní court. Jẹ́ pé ibẹ̀ lọ̀rọ̀ ti wáyé. Torí ta bá gbọ́nù ọ̀rọ̀ Wùmí nígbà kan tí Wùmí tán bí Wùmí léèrè pé nípa ọ̀rọ̀ ọmọ tó gbẹ́dá Liam, tó lóun ò sure.
Rántí.
Fa statement pé òun ò sure. Báwo lobìnrin tó gbé ọmọ ọkọ rẹ̀ dá nínú ilé kan á bí pé bọ́rọ̀ ọmọ ṣe jẹ́, kó wá sọ pé òun ò sure? Ibẹ̀ mo ti mọ́rọ̀ mi jáde ń pọ̀ ọ̀rọ̀ ya Mohbad pé bí oṣù ẹ̀ pé Mohbad àti Àdúrà, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni, látàrí ìrìn tí ìyá Mohbad ti rìn sẹ́yìn. So bàbá Fálànà àtàwọn Fálànà chamber, wọ́n á ti question Wùmí láì mọye láì mọye láti rí òótọ́ ọ̀rọ̀ gbámú fún nǹkan táwọn fẹ́ ṣe.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa clearly, ẹ jọ̀ọ́, inú mi á dùn kẹ́ fún wa ní message, kẹ́ jẹ́ kí n mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa clearly. Kẹ́ fún wa ní message, ẹ fún wa ní message. Ẹ̀yin tó wáyé pé ń gbọ́ wa dáadáa, ẹ kàn jẹ́ kí n mọ̀ pé ń gbọ́ wa dáadáa lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣeun.
Àwọn ìbéèrè tí wọ́n ti bí Wùmí ló decide nǹkan tí àwọn bàbá Fálànà ṣe lónìí.
Pé bóyá àwọn ìbéèrè tán ti bí Wùmí.
Mo rò bẹ́ẹ̀. Ẹ má jẹ́ gbàgbé pé Wùmí lọ ṣe DNA test o tó leak jáde.
Ok, njó Ọmọ tiẹ̀ ló wò ṣe DNA yẹn.
pé kó lọ ṣe DNA test. Ó ṣe DNA test yẹn. Wùmí ṣe DNA test yẹn torí
It's working clearly now. Ok, ẹ ṣe, Mr. Abdullahi.
Ó jáde pé Wùmí ṣe DNA test.
Àfi tó a fẹ́ parọ́ fún wa.
Ẹ tiẹ̀ mọ́ gbọ́.
DNA test tó ṣe, ìyá Mohbad tẹ̀lé lọ tó gbé Liam dání, ibẹ̀ náà ti fi wàásù gba dọ́là lọ́wọ́ ìyá Mohbad tó fún ní.
Ibẹ̀ ni wọ́n ti fi wàásù gba dọ́là.
Tuntun. Bọ́ ẹ má jà róbìyà pé bó ṣe lọ ṣe DNA test yẹn, wọ́n jẹ́ kí ìyá Mohbad mọ̀ pé DNA test náà lọ ṣe o. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n jẹ́ kí ìyá Mohbad mọ̀ pé àwọn lọ ṣe ń bẹ̀ o. Wọ́n jẹ́ ká mọ̀ pé DNA test náà lọ ṣe ń bẹ̀ o. DNA test Wùmí dẹ̀ lọ ṣe, kò déédéé lọ ṣe ní hospital tó wù ó. Bàbá Fálànà ló instruct Wùmí pé ó ní lọ ṣe DNA test kó wá fún mi result o. Chamber báyìí ni wàá ti lọ ṣe DNA test. Ibẹ̀ bàbá Fálànà ti get result. Ọ̀rọ̀ ọmọ kò ṣe ọmọ o. Irú level bàbá yìí dẹ́ni ní Nàìjíríà, bàbá yìí ò ní jókòó lórí irọ́ táwa dọ̀la tí irọ́ wa lọ bu mọ́ bàbá yìí lọ́wọ́, àwọn àbúrò bàbá yìí jẹ́ látàrí social media.
Wọ́n á fẹ́ lè da ewu léwu tọ̀ lórí.
Wọ́n á fi social media bá orúkọ bàbá yìí jẹ́ débi pé àwọn gan máa regret pé àwọn gbaruṣẹ́ yìí. Ṣùgbọ́n wọ́n á dùn pé àwọn náà tán, wọ́n fi òye wọ́n fi tanná sí ọ̀rọ̀ yìí láti mọ tó ń lọ káwọn tó di pé Fálànà tí màmá sit fún Wùmí. Àìmọye ìbéèrè tí wọ́n á ti bí Wùmí o látàrí pé ṣe wọn ni nínú ọ̀rọ̀ náà bóyá ó ń sọ tòótọ́.
Àbò ń parọ́.
Torí iṣẹ́ wọn ni.
Ṣé tẹ́ ẹ sọ ni pé Tẹ́ ẹ sọ ni pé eléyìí tí ò wá, tí ò yé wọn dáadáa, òun ni wọ́n ní kó lọ ṣe DNA
CID. Kó lọ ṣe DNA. Wọn ọ̀dẹ̀ sọ pé kó lọ ṣe DNA wá kó mú result wá. Wọ́n instruct kó lọ ṣe DNA ní chamber ni.
Pé níbi tí ó jẹ́ pé gangan náà ní kó lọ.
Òun ló mú DNA result yẹn wá, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo yàrá tó ọ̀pọ̀lọpọ̀ yẹn ti pa fún mi kó lọ ṣe DNA test.
Kò dáhùn o.
Tí ò ṣe jáde. Ṣùgbọ́n látàrí gbogbo eléyìí, mo rò bóyá pé bàbá Fálànà wọ́n á ti gain respect wọn padà, torí mi nípa tó yẹn lótú, bàbá Fálànà ti ń lose respect wọn ní ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Wọ́n ti ń lose respect wọn.
Social media wọ́n ń bọ̀ ń bá bàbá
Àwọn tí ò yẹ kó sọ̀rọ̀ sí wọn gan ti ń sọ̀rọ̀ sí wọn.
Ṣùgbọ́n ní ìsìn báyìí tẹ́láwọn ti withdraw ara àwọn tẹ Fálànà ṣe máa ti withdraw.
Àwọn èèyàn tó kí wọn káàbọ̀ padà.
Wọ́n á máa gain respect wọn padà látàrí pé wọ́n ṣe ohun tó tọ́ àti ètò
Àti tó yẹ. Ẹnì náà gbọ́ wọn kan pọ̀ ọ̀rọ̀ ìtẹ́lẹ̀.
Bá a kó ṣe ń sọ náà ní àgbọ̀n kankan. So kò wá sírú ọwọ́ tí Wùmí fẹ́ gbé, pálábá rẹ̀ ti ṣẹ́gi. Ohun tí ó mọ̀ ṣe wọ́n ní báyìí ni pé àìbá àbádẹ́ ti mọ̀ ká mọ̀ ṣe, torí mo bá lè sọ fún wọn lójú ayé ẹ̀ kánà tí mọ̀ ń gbà yẹn nìkan ti jáwọ́. Tá bá mọ̀ pé ibi tí ó dé ní, táwọn bá mọ̀ pé wọ́n á sì máa fọ̀rọ̀ lọ fún over 6 months, 7 months, wọ́n ní.
Ah, wọ́n ti ẹ̀ ní dáwọ́lé, wọ́n ní dáwọ́lé.
So gbogbo wa pátá ẹ̀ ètò ẹgbẹ́ kọ́kọ́ sọ tí mo fi bẹ̀rẹ̀ náà ni pé gbogbo àwọn tí wọ́n ń fight fún justice for Mohbad, kí ẹ kọ́kọ́ kí wáyé pé àkúṣẹ́ àkúṣẹ́, torí pé àsinmi lórí social media àti gbogbo bí tá a wà ní Falana Chamber ni wọ́n ṣe withdraw ara wọn o, torí pé àsinmi, torí pé Prime Boy ò sinmi, torí pé Spending ò dákẹ́. Ibẹ̀ náà àwọn bàbá yẹn ti kó lẹ́ ibẹ̀ náà ti kó létí gbogbo ohun tí wọ́n fẹ́. Wọ́n lè dédé kọ́ màá kan sọ pé àwọn ti withdraw, tí ì bá ṣe pé wọ́n ti rí débi pé no, ọmọ yìí fẹ́ ta ẹ̀rẹ̀ bá wọn lára ni. Bẹ́ẹ̀ ni, torí first of all, kí ni Wùmí lọ gbé lọ́ọ̀yà fún? Ọ̀tọ̀ nìkan tó máa sọ fún wọn.
Ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ.
Ọmọ tó dẹ̀ tún gbé dání tẹ́lẹ̀ fight fún ẹ gan, ibi tí mo bá lò bá sí mọ́ láyé tó jẹ́ kí mo bá lò bímọ fún àwọn náà sì lè fight fún ẹ látàrí ogún tí mo bá rí fi sílẹ̀ láti tọ́jú ọmọ.
A máa ṣe ojú òpó lẹ̀ láìpẹ́. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wò ó, bí rédíò yẹn bá ṣe ń wá sọ́dọ̀ yín náà ní kẹ́ ẹ ṣe máa gbọ́. Network ni, tó bá lọ tó bá padà, tó bá lọ tó bá padà, ẹ jẹ́ ká mọ̀ pé network ló fà á.
Wọ́n tó wá jẹ́ pé
Máa ṣe ojú òpó lẹ̀ láìpẹ́ lágbára Ọlọ́run.
Ti wà, ìwọ Wùmí gan sọ wípé ó ò ṣúọ̀ nílẹ̀ Yorùbá, obìnrin tó wà lọ́n sọ́nlé ọkọ ipa ọmọ yìí o, òun ò ṣúọ̀ kí bàbá yìí ló bí fún eléyìí, kì í ṣe 50-50 mọ́, 100% ní kì í ṣe bàbá yìí ló bí fún.
Because ó bẹ̀ pé ká pé ẹni tó bí fún nìyẹn kò ní jẹ́ mi ò ṣú ọ̀ ákàn ní àwọn ni.
Bẹ́ẹ̀ni. Yóò láwọn ni bọ́lá ti gbé mi ò ṣú ọ̀.
Kí ló mú ẹ tó fi ní ṣù?
Sọ̀rọ̀ ta treat lánàá wípé mo sọ̀rọ̀ nínú ọ̀tí Yínká TNT sọ wá orí tí wọ́n bí wọn pé ẹ̀wà o àti Yínká, àwọn ọmọ yìí, bàbá fẹ́ lọ ṣe DNA test. Olóhùn àtètè kó wọn sílẹ̀ pé òun ò ní tẹ̀lé wọn lọ. Àlàjì ó ní kí nìdí? Torí pé òun ò jẹ́ gbì, ẹ máa kó wọn lọ. Ní tó yẹ kí Wùmí ṣe yẹn pé ẹ fẹ́ ṣe DNA test.
Ó yà.
Yóò ní tìyìn ọmọ rẹ̀.
Kó lè bí orúkọ mi náà fẹ́ tó ṣe.
Ẹ lọ ṣe.
Ọyọ ẹ̀ tètè lọ ṣe.
Kó fi pọ́n orúkọ ara ẹ lé ni, ṣùgbọ́n láti gbà yẹn tí ò ṣe nìsín, ó fi tẹ́ ara ẹ ní. Bẹ́ẹ̀ àwọn tí Wùmí dẹ̀rù bẹ́ẹ̀ pé tó ń ṣe nǹkan gidi ni. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, bàbá Fálànà la kí kú oríire látàrí pé wọ́n á jẹ́ kí ẹ̀gbin kó ta bá wọn. Bí ẹ̀gbin ẹ ti ń ta bá wọn rẹ̀ nínú social media, torí àwọn yóò expect pé irú àwọn Fálànà ló yẹ kó gba iṣẹ́ látọ̀dọ̀ Wùmí bọ̀ ṣe bí iṣẹ́ wọn ni chamber wọn, iṣẹ́ tó ń gbà ní ẹjọ́. Wùmí dẹ̀ gbẹ́jọ́ wá síbẹ̀. Ìjẹ̀ṣà mọ nǹkan tí Wùmí lọ tender níbẹ̀ àmọ́.
Kò sẹ́ni tó mọ̀ ọ́.
Wùmí lọ tender níbẹ̀ pé ọkọ òun kú, wọ́n fẹ́ yín oúnjẹ. Ó yóò lè lọ sí Fálànà chamber kó lọ tender níbẹ̀ pé ọkọ òun kú recently, gbogbo ilẹ̀ mọ́ ẹ̀ tẹ́ ń gbọ́ Mohbad, wọ́n fẹ́ yín oúnjẹ, wọ́n fẹ́ lé okú òǹlé. Bàbá náà dẹ̀ wò pé pẹ̀lú iṣẹ́ táwọn ń ṣe, táwọn ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn.
Ọmọbìnrin bẹ́ẹ̀ tó lè ó tún gbé ọmọ kékeré dání.
Kékeré dání, ọmọ tó ṣẹ̀bi, wọ́n á wò pé òkè bọ́mọ̀ tó lẹ́ẹ̀kọ́ rọ̀ ń lọ, àwọn náà ti gba findings wọn lọ́tún lọ́sì, torí bàbá Fálànà kéré nu ayé. Lánàá tá a rẹ̀ ń sọ̀rọ̀ tó ló tó bá gbàgbé ìgbà tẹ́ ń bi mí pé báwo lọ̀rọ̀ ẹjọ́ ni ó ṣe jẹ́. Mo ní àwọn Wùmí àti team àwọn Wùmí, mo ní lójú tiwọn, wọ́n á wò pé ká bẹ̀rẹ̀ ẹjọ́ ká tó postpone ẹ̀ ní, ìyẹn ni pé àgbàdo yẹn ni pé gógó nìyẹn, àwọn máa múgò, àwọn máa múgò. Ṣùgbọ́n ní táwọn ọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa níbí, mo sọ fún ìlànà pé báwa ṣe plan game òní, àdúrà tá a ti gbà àti àwẹ̀ táwọn ya wa mọ́mí wa kan pè lánàá, wọ́n sọ pé látàrí àwẹ̀ táwọn gbà àti àdúrà tí gbogbo àwọn ìyá gbà ní Friday, ọjọ́ Jímọ̀, wípé Ọlọ́run á jà fún Mohbad.
Wọ́n lọ́nà pàdùn ayé ti gbà.
Mo wá ń sọ lánàá bíi pé lójú àwọn Wùmí báyìí, àmọ́ pé wọ́n máa lọ sí coroner inquest, wọ́n tún máa shift ẹjọ́ náà ni. Ìyẹn nǹkan tí wọ́n sọ látàrí pé lọ́dọ̀ tí wọ́n báyìí gógó nìyẹn. Bọ́ lọ́dọ̀ tí wọ́n bí mo sọ pé straight win làwọn ń lọ over 2.5.
Ẹ jọ ṣe lè ṣàlàyé.
Ó lè ṣẹlẹ̀ báyìí, straight win, nǹkan bá fi mú lọ́ọ̀yà Wùmí, torí gbogbo ara mọ̀ pé bàbá Falana is a strong lawyer tí Nigeria respect, tó fi lè mú Falana chamber tán withdraw, agbóhùn straight win over 2.5 nìyẹn. Àwọn wọn nìyẹn, torí àwa la lọ bá wọn níbẹ̀, tí Mohbad ló lọ bá wọn nílé.
Ẹ lọ nà ọmọlé nìyẹn.
Tí Mohbad lọ bá team Wùmí níbẹ̀, torí Wùmí ló gbé bàbá Falana ní Falana court látún lọ. Àwọn tó o dẹ̀ gbé tó o fẹ́ yìí tì, wọ́n ti withdraw no case.
Ẹ dẹ̀ fẹ́ gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Go kílẹ̀ pé náà, straight
Win over 2.5 la, straight over 2.5 la gbé.
Mo rò pé owó tẹ Owó téèyàn máa jẹ́ ibi kíní yẹn máa pọ̀ díẹ̀.
Ọlọ́run dẹ̀ gbà fún wa. Ọlọ́run dẹ̀ gbà fún wa. So kí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní pé Mohbad ti fún wọn pressure. Kì í ṣe àwọn nìkan ló ń fún o, Mohbad fún bàbá Falana gan pressure. Bàbá yẹn ò róorun sùn.
Pé a ti wá gbọ́, a ti gbọ́.
Bàbá tí ò mọ Mohbad, tí ò mọ nípa kú ẹ, bàbá gan ò róorun sùn. Ìgbà tí bàbá yẹn ti withdraw níbi case ẹ lónìí, bàbá yẹn ṣe máa ní peace of mind ni, torí àwọn èèyàn jẹ́ kí bàbá sinmi lórí social media. Àwọn èèyàn jẹ́ kí bàbá sinmi lórí social media. So àwọn òwò amúrò ẹ̀sẹ̀ táwọn òmí tó fẹ́ gbé o, àwọn ti mọ̀ pé kóòtù jọba là ń lọ báyìí, kóòtù jọba là ń lọ báyìí.
Ẹ jẹ́ kí á wo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ wà lórí ìlà, ẹ pè wá wọlé, ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́ ẹ bá rí sí ọ̀rọ̀ tá à ń sọ. Ìyẹn ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣì wà lórí ìlà tẹ́ ẹ bá rí wa gbọ́, torí mo rí pé ẹ̀yin èèyàn complain àárín kan. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n complain pé àwọn ò gbọ́ wa mọ́ bẹ̀tẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, Àmọ́ àwọn tí ó bá sì jẹ́ pé bóyá wọ́n sì ń rí wa gbọ́ lọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ kí a jọ fi ojú lámẹ̀tọ́, ẹ jẹ́ ká jọ fi wo ọ̀rọ̀ yẹn. Ó ti kúrò, ó ti kúrò. So ayé gbẹ̀ngbẹ̀, gẹ́gẹ́ bí a ṣe ń bá ọ̀rọ̀ bọ̀, wọ́n ní Prime Boy náà sọ tẹnu ẹ̀, Spending náà sọ, a máa gbé yẹn padà wá láìpẹ́. Wọ́n ní Prime Boy sọ, Spending náà sọ, bí wọ́n ṣe fún wọn láàyè yẹn, wọ́n ní nǹkan tí ó fa etí wọn ṣe fẹ́ kan Prime Boy àti Spending jáde tẹ́lẹ̀ nìyẹn. Last year wọ́n ti sọ fún wa pé kò ní sí ẹjọ́ kankan coroner mọ́.
Bẹ́ẹ̀.
Èyí tí wọ́n sọ fún wa December nìyẹn.
December.
Ipe báwọn Prime Boy ò ṣe wáyé o, wọ́n náà ti sọ pé ẹjọ́ ti parí nìyẹn.
Ní coroner, bẹ́ẹ̀.
Pé kò ní sí coroner mọ́. Ṣàdédé àmọ́ kankan tó tún ṣẹlẹ̀ o, nọ́mbà tó ní coroner tó máa wá ní March. March yẹn la tún wá rò pé bóyá kò ní ṣẹlẹ̀ ṣẹlẹ̀ pé tó gbé ẹjọ́ kalẹ̀ ló ti withdraw yìí.
Ló ti withdraw yìí. Ṣé àwa dúpẹ́ pé ó wáyé ní March báyìí?
Wọ́n ní rédíò tó ti padà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí lórí bí bàbá Fẹ́mi Fálànà ṣe withdraw, ó là ń béèrè pé kẹ́ ẹ jẹ́ ká jọ dá sí ipe kí ni nǹkan tẹ́ ẹ rí sí i àti ṣe ojú òpó lẹ́ báyìí o, lórí bí bàbá Fẹ́mi Fálànà bí wọ́n ṣe withdraw ipe àwọn ò lè fèsì irú ẹjọ́ kankan báyìí tó wá jẹ́ pé tí ó fi rẹ̀ yí àwọn lára. Wọ́n ní bàbá Fẹ́mi Fálànà sọ pé àwọn ò ní lè fèsì ẹ̀ o. Ìyẹn la wá ń béèrè lọ́wọ́ yín wípé kí ni èrò ọkàn yín lórí ẹ̀, ojú wo lẹ fi rí, kí ni nǹkan tẹ́ ẹ rí sí. Hello.
Bàbá Aláàjì.
Grandma.
Ẹ káàsán.
Yes ma, network yẹn à ń manage ẹ̀ ní, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀.
In fact, it's really terrible. Ó terrible gan-an.
Ó ń lọ, ó ń bọ̀.
Ó lọ bó ṣe ń lọ nìyẹn, ẹ sọ̀rọ̀ díẹ̀ á lọ. Àwọn daddy mi kejì náà sọ̀rọ̀ àti ẹ̀gbọ́n ohun rárá. Èmi ò tiẹ̀ rí yín gbọ́ for some time na mo wà worry pé ah, kí ló tẹ̀ wá ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí mo fi message tí mo fẹ́ give fún ti èmi yìí pé káwọn èèyàn wa ká lè ṣiṣẹ́ lórí ẹ̀ ní ìráyè wo wọlé láti sọ̀rọ̀.
But a dúpẹ́.
Orin nìkan la kàn ń gbọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú bí tí nǹkan dé dúró báyìí.
We thank God, we thank God. Mo gbọ́ little ta gbọ́ because ó ń lọ ń bọ̀ pé bàbá Fálànà ti withdraw. Ṣóòótọ́ ni àbírọ́? We don't know. Ṣóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, bàbá Fálànà.
Ṣé ẹ gbà ẹ gbọ́ láti, ẹ ti gbọ́ láti real source tí kì í ṣe àgàbàgebè ìròyìn?
Bẹ́ẹ̀ ni, bí ó ṣe Bó ṣe ń lọ lọ́hùn láti pè wá pé tó bó ṣe rí nìyẹn o, pé bàbá Fálànà ti withdraw o.
Original ìròyìn.
Kókó tó wá rí làwọn amọ̀ tó fi withdraw, ṣùgbọ́n àwọn èèyàn ní pé bóyá torí pé DNA, wọ́n ní bóyá Wùmí gan ò sọ fún wọn pé ọmọ yẹn ò ṣe ti Mohbad, bóyá wọn sọ̀rọ̀ débẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní bóyá lẹ́yìn tó ṣe test DNA tán.
Mi believe yẹn, mi because tí èèyàn bá gbẹ́jọ́ wá fún yàn, wọ́n á ti tẹ́ pẹpẹ everything lẹ̀ fún yàn. Lọ́ọ̀yà náà adé, lọ́ọ̀yà tó bá mọ iṣẹ́ gangan, àwọn náà ti béèrè, wọ́n á ti fọ̀rọ̀ wá lẹ́nu wò everything bí bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀. Ṣe mọ̀ wọ́n lẹ́ni tó bá máa wẹ̀yàn, téèyàn bá máa kú, téèyàn bá kú, èèyàn farapamọ́ fún. So mi believe pé bàbá Fálànà ò ní mọ òdodo ọ̀rọ̀. Wọ́n máa mọ òdodo ọ̀rọ̀. Wọ́n kàn try láti wo nǹkan tí àwọn èèyàn máa sọ ni.
Tàbí Bóyá dragi orí íńtánẹ́ẹ̀tì dẹ̀ ni wọ́n rò tán fi ra rò pé kàn kúrò mẹ́.
Òkè báwọn èèyàn bá ti sọ̀rọ̀. Òun náà ni mò ń sọ. Ṣẹ́gbọ́n nǹkan tí mo sọ sí yí pé nǹkan táwọn èèyàn ń sọ ṣóye yín, nǹkan tí ariwo tá à ń pa ṣóye yín, òun ni ló fi jẹ́ kí wọ́n fẹ́ withdraw ọ̀sẹ̀, ló fi jẹ́ kí wọ́n lọ ẹsẹ̀ mọ̀ kán máa sọ̀rọ̀ ń sìn, because kálà sọ̀rọ̀ àkàndákẹ́, kò sẹ́ni tó máa gbé case wá fún ẹ. Ṣẹ́rí ẹnìkan, èèyàn kan téèyàn lè purọ́ fún ni doctor àti lọ́ọ̀yà. Téèyàn bá ní problem, ẹ lè purọ́ fún doctor yín because òun ló máa diagnose yín, òun ló máa send yín lọ sí hospital tó máa ṣe everything. So tẹ bá dọ́dọ̀ doctor, tẹ wá ń purọ́ fún ara yín lẹ̀ ń ṣe. So èmi ò believe pé bàbá Fálànà ò mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ̀, but ẹnu tí wá pọ̀ jù, ẹnu tó ń kù wọ́n jù. Ṣe mọ̀ pàwọn náà dẹ̀ sọ àti kọ́kọ́ bẹ̀ wọ́n títí ìgbà tó ọ̀gbọ́n la bẹ̀rẹ̀ sí ní fa gba la fi agbára abíamọ la fi ìtara ìtara yẹn la wá fi ń sọ̀rọ̀ sí wọn. A dẹ̀ mọ̀ pé àwọn náà bímọ, a dẹ̀ mọ̀ pé àwọn náà ọmọ wọn kan náà ń kọrin. Èmi gan tí mo dẹ̀ sọ yìí, mo sọ fún wọn wípé tí wọn bá ṣe wọ́n ti sinmi fún ohun ọmọ wọn yẹn, ó máa wọlé bí àrá ni. Tí mo sọ fún yín lọ́jọ́ kìíní wípé Ìyábọ̀ ó máa wọlé bí àrá, ṣé kò wọlé bí àrá?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó lọ́wọ́ sínú ikú ìmọ́lẹ̀, gbogbo wọn máa wọlé bí àrá ni. A ní gbóhùn wọn mọ́, tó yẹ yín, but wọ́n sì máa pè wọ́n, wọ́n máa pe gbogbo wọn. Irú Ìyábọ̀ yẹn gan lẹ́jọ́ jẹ́, ó sì máa wá ọkọ ẹ̀ náà lẹ́jọ́ jẹ́, because account tó fi sanwó fún Mohbad nígbà tó gbé wá sí UK, Wọ́n láti tender iye tó sọ fún láti tender. Ṣé mọ̀ pé àwọn mùsùlùmí, wọ́n máa ń sọ tí wọ́n bá lọ síbi òkú wọn pé anybody tó bá ti kú, anybody tó bá jẹ lówó, kó tètè yá lọ sanwó ẹ̀. Mi mọ̀ bóyá ẹ mọ̀ nípa yẹn, mo bọ̀ tèmi ti gbọ́ rí nínú òkú mùsùlùmí àti òkú Christian ta lọ níbí báyìí gan ni o, pé anybody tó bá jẹ òkú lówó, ó ń láti wá ẹ̀wọ̀n èèyàn ẹ̀ kó sanwó òkú padà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So gbogbo wọn lọ́lẹ́jọ́ jẹ́ Nàìjíríà, gbogbo wọn. Ọkọ Ìyábọ̀ tó gbé wá sí UK o, ibi tó sanwó àkáǹtì tó fi sanwó fún Mohbad, tó yẹ yín, èló ló sọ fún, níbo ló sanwó sí, ṣó sanwó pé? Tí ò bá sanwó pé, kó wá bó ṣe máa sanwó. Ìyábọ̀ gan lẹ́jọ́ jẹ́, gbogbo wọn pátá náà lẹ́jọ́ jẹ́. So bí bàbá Fálànà ṣe withdraw, inú wa dùn, but we need to know the why tó ṣe withdraw. Wọn láti sọ fún wa because wọ́n ní kíní kan tó bá gbọ́ àlọ́, wọn láti gbá bọ̀. We need to know.
Ètí tó wá gbà.
Tí wọn bá dẹ̀ sọ fún wa, that's fine, but at least wọ́n ti withdraw, káwá wo ibi tí ọjọ́ máa dé ibẹ̀ náà. Dúpẹ́ torí mi ti ń gbàdúrà, torí gbà tí mi ìrọ́ náà wọlé pé kí n lè sọ nǹkan tí ẹ̀mí sọ fẹ́mi pé ká ṣe. Èmi ti ṣe, mo ti gbàdúrà, mo ti gbàdúrà gẹ́gẹ́ bí abiyamọ fún èmi yìí àti fún gbogbo àwọn tó máa kó lọ síbẹ̀ yẹn àti gbogbo yín pátá ẹ wà lórí program pátá ni mo ti gbàdúrà fún, àti gbogbo àwọn èèyàn wa tó yẹ yín àtàwọn èèyàn wa tó wà nílé tó máa lọ support. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín dáadáa.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, Aláàjì? Ok, ẹ ṣe, ẹ ṣe, èmi náà ń gbọ́ yín clearly. So àti gbogbo àwọn èèyàn tó máa lọ support bàbá Mohbad, gbogbo wọn pátá lèmi ti fi ṣàdúrà. Mo dẹ̀ ti sọ fún Mohbad náà pé kò gbọ́rọ̀ sùn. This is the time tó láti òun gan láti wà nínú court yẹn. Mo sọ fún òun gan láti wà nínú court yẹn, mo dẹ̀ mọ̀ pé ó máa wà níbẹ̀. So a dúpẹ́ pé wọ́n lọ. So nǹkan táwọn Prime Boy àti gbogbo wọn bá sọ, àmọ́ gbọ́ yẹn ní later. Then gbogbo àwọn program tí mi ráyè dá sí, ẹ sọ̀rọ̀ nípa ti Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
So ṣe rí nǹkan tó yẹ kí Yorùbá ń ṣe, ká sùn ká rorí, káwọn máa fi àtọ̀húnrìn wá, káwọn máa fi wọ́n jẹ oyè nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn àgbààgbà wa, àwọn ọba, àwọn òjòyè, àwọn tó jẹ́ pé ògidì ọmọ Yorùbá, wọ́n láti forí korí ń sìn, because mo sure pé Ìbà Gani Adams kò kì í ṣe ọmọ Yorùbá 100%. Tó bá jẹ́ ọmọ Yorùbá 100% ni, kò ní ṣe nǹkan tó ṣe fún Chief Olóyè, because Chief Olóyè ń jà fún ọmọ Yorùbá ni, kò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Òun gan ló tún lose, ó tún jìyà. Ẹ tẹ bá lọ wo story wọn gbà tán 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 jáde, nǹkan tó sọ, nǹkan tó ju wọn rí lẹ́wọ̀n, ẹ lọ gbọ́ náà, ẹ lọ gbọ́. So tí Ìbà Gani tó bá jẹ́ ọmọ Yorùbá gidi ni, gbogbo ìgbà tí Chief Sunday Igboho ò sí nílé, kí ni wọ́n ṣe fún gbogbo àwọn darandaran tó ń pera wọn darandaran? Kí ni wọ́n ṣe fún wọn? Wọ́n attack gbogbo ọmọ Yorùbá náà, bọ́ wọn ò ṣe anything.
Ẹ ló bá ń tà.
Níbẹ̀ láwọn ọmọ ogun, ṣé àwọn ọmọ ogun yẹn wọ́n kó wọn pamọ́ dìgbà táwọn bá kú kán tó bá fẹ́ bẹ́ẹ̀rẹ̀ wọn kán lè jáde ní or what? I don't understand. So èmi ń bẹ gbogbo àwọn ọba àti ìjòyè wa káwọn máa fi àwọn àtọ̀húnrìn wá. Ṣe rí bí bá ṣe wà ní UK yìí, ẹ kò sí bẹ́ẹ̀ ṣe lè bí ọmọ síbí báyìí tó ṣe yẹ yín. Tó bá wáṣẹ́, tí ọmọ funfun bá wáṣẹ́, wọ́n á kọ́kọ́ fún ọmọ funfun yẹn níṣẹ́. Torí ẹ̀ láti máa sọ mi, wọ́n sọ fún ọ pé tí òyìnbó tẹ bá wà ní class tó bá ń kàwé fún 1 hour, wọ́n láti kàwé fún 10 hour. Á ní wà sóhun pa Jésù, má lóun pa Jésù because of bg ẹbí. Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín girama.
Ẹ̀hẹ̀, kìíní yẹn ó tún ti kọ́ ni, ó tún ti kọ́, ó ti kọ́. Kọ́ wọ́n máa fi àwọn àjòjì, kọ́ wọ́n máa fi wọ́n joyè nílẹ̀ Yorùbá. Nǹkan tá a lè fi pariwo nígbà tí a bá rántí gba Yorùbá Nation, tí ọba Àwò tó lọ ń fẹ́ Fúlàní, tó kó pé tí ọba bó ọba Àwò yẹn bó ṣe fẹ́ Fúlàní sí, tí Fúlàní bí ọmọkùnrin tó wá jọjọ́ iwájú tán ní ọmọkùnrin yẹn ló máa jọba. Ẹjọ́ sọ Ọlọ́run bó ló máa roko sí ṣáà àti kẹran mérò ṣé òní máa darí wá bó ṣe wù wọ́n. Then ẹ ní ìgbà Ọbásanjọ́ náà, kọ́ má bínú o, Ọbásanjọ́ náà gbà tó lọ rule, ẹ wò, Ọbásanjọ́ kì í ṣe 100% Yorùbá náà.
Àwọn ibi tó rọ̀ ní ẹ̀sìn kẹ̀dẹ̀ wọlé.
Wọn ò ṣe 100% Yorùbá. Ẹ wò gbà tó wọn wá bẹ tó yẹ kó jà, kó ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe.
Ìyẹn Ọbásanjọ́.
Ọbásanjọ́ ò ṣe 100% Yorùbá náà. Yes, kò kí ń ṣe Yorùbá, Yíbò ni. Ẹ lọ find out. Kò ń ṣe 100% Yorùbá gbogbo wọn pátá yẹn. Irú Ṣèyí Mákindé gan kò ṣe 100% Yorùbá, màmá ẹ̀ Yíbò ni. So ẹ jẹ́ ká lajú sílẹ̀. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Òun ní sẹ́rí, òun ní èmi ṣe ń gbàdúrà ní ti Ọ̀yọ́ tó fẹ́ Ọ̀yọ́, ọba Ọ̀yọ́ tó fẹ́ jẹ pé wọ́n láti get it right. Tó bá ti get it right, Yorùbá ti finish. Ẹni tí Aláàjì mo sọ fún yín sí pé ẹni tí Ifá mú gangan, ọmọ kékeré ni, bọ̀ torí pé kò lówó, Torí pé ọmọ yẹn kò lówó, òun ló ṣe ṣe gbogbo eléyìí tó ṣe. Ẹni tí ifá mú gbogbo ọmọ kékeré ní Ọ̀yọ́ bọ̀, torí pé ọmọ àtàpátá dìde ni nídìílé ọba tó nídìílé wọn tí ọba kàn wọ́n, torí náà wọ́n gba sẹ́yìn. Tó o bá dẹ̀ ṣe right, Yorùbá a máa ní problem because wọn gbọ́dọ̀ get ti Ọ̀yọ́ yẹn, wọn gbọ́dọ̀ get ẹ̀ wrong. Òun mo ṣe like tìbàdàn. Tìbàdàn ti létò tó yẹ yín. Mo like system wọn, wọ́n ti mẹ́ni tó máa jọba next, but tí Ọ̀yọ́ yẹn, wọn gbọ́dọ̀ ṣe mistake. Tó bá ṣe mistake, we are finished nílẹ̀ Yorùbá. So kọ́ jọ tọrọ lọ́hùn, kọ́ fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá, kọ́ jẹ́ ká ṣe what is needful nìyẹn. Ṣé wàá rí nípa ti ìyá Mohbad? Mo ti ní ká máa pè wọ́n sọ fún yín, ẹ wò, Mohbad máa bínú sáwọn lot of people. Mohbad máa bínú, iná máa bínú sí lot of people because ẹ bá ti pè é nìyẹn, ó máa ń payé kékeré ní nǹkan mẹ́ta ni Mohbad sọ ká máa ṣe. Ẹ ká máa pe àdúrà ní àbúrò ẹ̀, kò dẹ̀ fẹ́ ká máa pe Wùmí ní ìyàwó ẹ̀ torí kò tí ì fẹ́. Ó ń payé kékeré ní. Ṣé ìyá ló máa ṣe orúkọ báyìí tó ọmọ ẹ̀ wà nínú àìsàn, ó lóun fẹ́ lọ ṣe birthday?
Birthday.
Àlóbìnrin yẹn ìṣe working cup, ó ti kú bọ̀tọ̀ ò tí ì gbèsè.
Ó ti rọ̀ nìyẹn.
Ó ti kú, ó ti gbèsè. Ó ti kú, ó ti gbèsè. So ẹ má jẹ́ ká máa ẹ má jẹ́ ká fún ní àtẹ̀sí. Tó bá wù kó lọ ṣe birthday, tó bá wù kó lọ sí summer, tó bá wù kó lọ sí UK, tó bá wù kó lọ sí Amẹ́ríkà kó lọ ṣe birthday, inú ẹ̀ ló ń dùn, orí ẹ̀ ló kúná ní kán bá wọn fa. Gbogbo àwọn tó dẹ̀ bá ṣe báàdì yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sí wọn látòkè délẹ̀. Gbogbo àwọn tó support wù ní, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sí wọn. Tí wọn ò ní rẹ́ni bá wọn sọ tọ̀rọ̀ ni ẹ, tí wọn ò rẹ́ni bọ́ bá wọn sọ tọ̀rọ̀. So èyí tó bá wọn kọ́ máa ṣe aláàjì, ẹ jẹ́ ká focus, kọ́ máa divert attention.
Má dà wá láàmú.
Attention to pé bẹ́ẹ̀ ni, we want justice for Imole and we gonna get that justice whether they like it or not. Whether they like it or not, we gonna get that justice. So Baba Falana, ẹ ṣé o. Tó bá yẹ pé lóòótọ́ lẹ ti withdraw, àkíyín ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, àwa náà dẹ̀ máa gbàdúrà fún. Tó bá yẹ pé lóòótọ́ ni, kẹ bá wa ṣe ìjàgbara yìí, toró níjàgbara ni ká fi rí òótọ́. A sọ pé Wùmí ló pa Ìmọ́lẹ̀, bọ̀tọ́ wà níbẹ̀ nígbà tọmọ yẹn kú. Ọba Elégùṣì kẹrin, wọ́n ti ẹni tí ń kún, tí ó ti ń kún jù.
Ẹnu.
Àwọn náà dẹ̀ wà nídìí. Ẹ jẹ́ kí n sọ fún yín, Alhaji, ọba Elégùṣì wà nídìí gbogbo justice yìí, then president àwọn náà wà nídìí justice yìí, then Sanwó-Olú ní ìfẹ́ pé lórúkọ ni, òun náà wà lórí justice yìí. Tí gbogbo wọn tó wọn bá fẹ́ wàhálà nínú ayé àwọn ọmọ wọn àti ọmọdọ́mọ wọn from one generation to another generation, kó tètè bá wa wá justice, kó jáwọ́ kárí justice. Ṣe rí ọba Elégùṣì, nǹkan tí mo rí nígbà tí mo meditate lórí ọ̀rọ̀ ẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí David, ó máa ṣẹlẹ̀ sí. Ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ sí David tó lọ pa ọkọ, kí lórúkọ Samuel tí wàá gbàgbọ́ orúkọ ẹ̀, tó rán lọ sójú ogun torí tíríyàwó ẹ̀ nígbà tó ń wẹ̀, tó lọ bá sùn, tíyẹn tó bímọ. Ẹjọ́, kí ló ṣe ọmọ yẹn? Nǹkan tó ṣe so kó má fi èpè sí orí Liam, but nǹkan tó ṣẹlẹ̀ sí David, Uriah, á ṣẹlẹ̀ sí o, á ṣẹlẹ̀ sí, kò lè sá àti tó bá bọ́ síta láti wá confess, kó dẹ̀ wẹ̀rẹ̀ mọ́. Àwọn abiyamọ dẹ̀ súre fún, but tí ò bá wẹrẹ mọ́, nǹkan tó ṣẹlẹ̀ sí David á ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè àti máa gbọ́ yín. God bless you, sir.
Ẹ ṣeun o, ẹ ṣeun ma grandma.
Ètò Quadri Amusa tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó tọ́ mọ́lẹ̀.
Hello sir.
Yes, hello, ẹ káàsán.
Ẹ káàbọ̀ sir, Mr. Abdullahi.
Èmi nìyẹn o, ẹyẹ méjì ò jẹ́.
Àṣà.
Ẹyẹ méjì ò jẹ́ àṣà.
Àṣà tí wàá di méjì nìyẹn.
Bí àṣẹ ẹnjìníà.
Àṣà kan l'Àbújá, àṣà ti di méjì.
Ẹ àṣà ti di méjì, àṣà bàbá àti àṣà ọmọ. Àwọn ni bàbá, èmi lọ́mọ tiwọn.
Oya, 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 bá wa dá sí.
Ah, ẹ wò ó, mo kí everybody o, Alhaji, mo kí yín, ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o. Ah, Adúfẹ́, ìyàwó mi.
Yes, sir.
Ìyàwó yín?
Mo kẹ́yìn.
Àní ẹ pé kínní.
Ìyàwó mi.
Grandma ti do kínní fún yín pé kínní.
Ìyàwó mi o. Grandma, mo ti claim ìyàwó mi o. So mo ń gbọ́ ńgbà pé ṣé ní birthday Màmá Èkìtì ni?
No, on the 23 ni Àdùfẹ́ Akéwì wá kí wọn sílẹ̀.
À ń kí wọ́n lẹ̀.
Ẹ torí pé ìyá Èkìtì gbéṣẹ́ fádùfẹ́ láti kí wọn nínú oríkì, gbéṣẹ́ tọ́lẹ̀ sanwó, so ọjọ́ bíi ti rédíò ọ̀fẹ́ ni.
Bádùfẹ́ ṣe táwọ́ sí wọn lórí ètò, Bádùfẹ́ ṣe táwọ́ sí wọn lórí ètò nìyẹn.
Ọ̀fẹ́ ni. Ó dàbẹ̀ ká máa kí wọ́n lẹ̀, ká máa kí wọ́n lẹ̀. Aláàmọ́jọ́ dúró, wọ́n á tún ṣe ọ̀pọ̀lọpọ̀.
Àmín o.
So ẹ̀fẹ̀ mo àná amísìyín lánàá gbà tí nẹ́tíwọ̀kì ṣe bó ṣe ṣe, gbà tí mi ò gbógo yín ni mo wá mẹ́sẹ̀gì yín. So I mean, well, it is what it is. So kí n sáré drop kọ́bọ̀ mi kí wọ́n ní mo tẹ̀lé grandma, mo kí grandma náà, mo tẹ̀lé grandma níbi tí wọ́n ti lọ. Èmi náà believe wípé, I never ever believe wípé man yẹn kò mọ nǹkan tí ó ń gbà tẹ́lẹ̀, but ará tó fẹ́ jìjà yìí fún wa náà ni.
Ó ń gbà bẹ́ẹ̀.
Tí kò bá tètè withdraw, ó máa tẹ́, ó máa tẹ́ ni. Ṣé ẹ̀wọ̀n pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò ní fẹ́ tẹ́, kò ní fẹ́ tẹ́. Àwọn ẹlòmíì tó aláàtúnṣe ń bóun ṣe ni olùhun ṣe withdraw yẹn o. Àwọn yòókù tí wọ́n ti withdraw, irú àwọn fake mother Mohbad yẹn, àwọn yẹn náà, ṣé wọn pé orí woman yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ti máa ń sọ tẹ́lẹ̀, but èmi mo máa ń tẹ̀lé fact ni. Ṣé pé orí woman yẹn ti dàrú, orí ẹ̀ ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ from the get go, but ó kàn ṣe rí pé ó kàn prove ara ẹ̀ bí ẹ mọ̀, wọ́n á ní téèyàn bá lọ sí school, téèyàn bá lọ ka ìwé àbò lọ study kankan, wọ́n á wá gbé exam fún ẹ láti prove wípé ó mọ̀ ọkọ tó kà, ó kàwé lóòótọ́.
Bẹ́ẹ̀.
Bí ìyá bí fake mother yẹn bóun náà ṣe ń prove fún wa nìyẹn wípé orí òun ti dàrú o. Alájẹ má bínú, olórí burúkú lòun o, pẹ̀lú inú àwẹ̀ o, pẹ̀lú inú àwẹ̀ o. Mi ò sọ pé torí pé kò inú àwẹ̀ o, cause tí kò bá ń ṣolórí burúkú èèyàn,
Àmọ́ wà.
ṣé èèyàn máa jáde á sọ wípé kò ní dáa fún, a máa ṣépè fún àwọn tó ń jìjà fún ọmọ títí ẹ̀?
Justice for Mohbad.
Ọ̀rọ̀ ti sọ rẹ̀, ọ̀rọ̀ ti sọ rẹ̀, ẹ̀wọ̀n ó ti ẹ̀wọ̀n ó ti sọ rẹ̀. Máa di sí ọ, èmi ò tiẹ̀ mọ̀. Ó dẹ̀ jáde, ó dẹ̀ jáde, ó dẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn gbà á ò síta. Ìwọ tó jẹ́ lẹ́lẹ́yà. Ṣé ìgbà tí mo tiẹ̀ kàn ń gbọ́ pé wọ́n fún ní fóònù, ṣé èèyàn tó bá máa ṣẹ̀sìn, ó máa ṣẹ̀sìn yẹn o. Ó kàn dàbí wọ́n ní orí tó fẹ́ jẹ̀kọ́ ni, tó bá ṣe ó máa ṣí. Mo kàn ń wò tó bá mi ò mọ́rú fóònù tí wọ́n fún màá yàn o. Ṣé èmi tí mo sọ̀rọ̀ yìí, mo lè fún ní five five fóònù yẹn. Kí ni àwọn èèyàn ṣe, èèyàn tí ò bá pọ̀ ní làákàyè, kí ló tiẹ̀ lè fún ẹ, kí ló lè fún ẹ tó lè tó ọmọ ẹ? O tún wá ń jáde, o tún wá ń sọ̀rọ̀ kọ, o tún wá ń jáde, ọ̀rẹ́ ò tún wá dùn mí ní on one side, nítorí pé o ò ṣe wàhálà lórí ọmọ yìí tẹ́lẹ̀ náà, o ò wulẹ̀ jókòó ṣàbíamọ lórí ọmọ yìí, o ò wulẹ̀ jókòó tọ́ tẹ́lẹ̀ náà.
Ọmọ
Ṣùgbọ́n ara àwọn obìnrin náà tí wọ́n jókòó tọ́mọ tọ́dẹ̀ máa tọ́ bí wọ́n ṣe jókòó tọ́mọ yẹn náà tọ́ rìnrìn àrè lọ bọ̀ wọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n sì fẹ́ yẹ ká burú sọmọ yẹn náà. Síbẹ̀síbẹ̀ tó bá gbọ́ wípé nǹkan sọmọ yẹn, wọ́n á sì dìde pé ah, wọ́n máa blame ara wọn pé ah, mo ti ṣe mistake lọ ọ̀gọ̀, jẹ́ n sáré gbádìí ọmọ yìí, jẹ́ n sáré ṣe kọtí ọmọ yìí. Eléyìí ọ̀rẹ́ ọkọ̀ yé mi, ọ̀rọ̀ woman ní wèrè yẹn, ọ̀rẹ́ ọkọ̀ yé mi àtọ̀, cause deep down lẹ́ẹ̀kọ̀ọ̀kan sísẹ́ni mo máa ń kí ló lè fún ẹ náà, kí ló àbí kí ni. To some extent mo tún máa ń wò pé ok, ṣé torí ṣé òun rò wípé tó bá sọ òótọ́ ọ̀rọ̀, nǹkan kan máa ṣe ọmọ ẹ ìmíì ni àbí báwo? But even at that, tó bá jẹ́ wípé ó ń rò wíbẹ̀ wípé bóyá tóun bá sọ̀rọ̀, nǹkan kan máa ṣe èpè yẹn ni, even at that, ìyẹn ò wá mí pé kó wá jáde ayé àjẹ́ wípé o ò ní sọ̀rọ̀. Ìyẹn ìwọ ń ṣe bí wèrè torí ẹ̀ ti bí wèrè wèrè gidi. Ìwọ kàn ṣe because tó bá jókòó sílẹ̀, ipò jókòó lásán, o ò sọ̀rọ̀ lásán, problem ni nípa ọmọ ẹ̀. Èèyàn ṣáà ni bàbá yẹn tó ń ẹ gbọ́ story tó sọ pé èèyàn kan ò tó ń tọ́jọ́ ń jàdó ọmọ pé àwọn làwọn jọ lọ́mọ, tó wá sọ pé òkè o, tọ́ba yẹn wá sọ pé òkè o, sínsì tẹ̀sí ń jàdó ọmọ o, àkókò pamọ́ yìí ni o, tọ́ tí kan wá ní ẹ̀jẹ̀ àpáti irọ́ ẹ má pa ọ, solution mi Nìkẹ́ wá o.
ẹja pa sí méjì.
Ọ̀dẹ̀ gbọ́mọ fẹ́yàn tó ní solution nìkan wá kọ́ wípé ìwọ nífẹ̀ẹ́ ọmọ yìí, wèrè tó ní ká pọ̀ ọmọ yìí kò ń ṣòun.
Ká ṣàṣìlẹ̀ ni.
Mr. Abdullahi,
Yes sir.
mọ́mí wa kan bẹ ní Amẹ́ríkà lọ́dọ̀ yín làwọn náà wà, Alhaja Abibat.
Okay.
Wọ́n ní kí a sọ fún yín pé ẹ dákun, tí ara bá yín yín, tí ẹ bá fẹ́ fún yẹn ní fóònù, wọ́n ní èèyàn gidi ní kẹ́ ẹ wá fóònù fún o.
Now,
Kẹ́ mọ́ fún irú abiyamọ bá.
Wọ́n ní ẹ mọ́ fún fake ya Mohbad o. Wọ́n náà kàn ní káwọn sọ fún yín ni o.
èmi ẹ mọ̀ ṣé ibi táwọn èèyàn ti ń gbàwẹ̀ yìí, táwọn èèyàn ti ń gbàwẹ̀, èmi kàn fi ìyẹn mo fi ṣàkàwé ẹ.
Bẹ́ẹ̀ni,
Ok, ẹ ibi tí nǹkan tí mo sọ tó ti máa yí, mo fi ṣàkàwé ẹ wo bàbá Mohbad tí awolẹ̀ dá tọrọ kọ́bọ̀ fún. Ṣé wọn pé bàbá yẹn ò jáde wá tọrọ owó lọ́wọ́ wa?
bẹ́ẹ̀ni, ẹ̀yin lẹ decide, ẹ̀yin lẹ rò láàrin ara yín.
Ṣé wọn pé àwa la kọ̀ wó fúnra wa, àwa fúnra wa la wò ó fúnra wa pé ẹ jẹ́ ká wá nǹkan ká fi
Ìwọ gbà káàkiri jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
support man yìí, kó má jẹ́ pé òun ló ń dárìn. Ẹ nà ó, ká ní òun ṣe ibi ṣẹ́rí mínì nìkan tí mo sọ yẹn, ká lóun ṣe normal eléyìí tóun ṣẹ̀ṣẹ̀ ń gbé àkáǹtì jáde yìí, ká lóun tó wá gbá àkáǹtì jáde, ṣé gbogbo owó tán fún ẹ kó ti ṣèbí àwọn wọn náà, àwọn ọba kan fún lówó, àwọn kan, àwọn èèyàn kan fún lówó nígbà tí mo bá gbogbo ẹ̀sìn náà, gbogbo yẹn tán ni, àbí kí ló wá ń gbé àkáǹtì jáde òṣì sáré síta fáwọn kan?
Àkáǹtì nọ́mbà jáde.
Ó bá gbá àkáǹtì 1 billion síta, àní fún ẹ wọn kọ̀ irú wọn lọ fún lówó wọn ni. Ẹ Gẹ̀ẹ́sì, èmi ò, ẹ má mi sọ fún mọ́mí yẹn, èmi ò, èmi èèyàn tí mo ní pé kó so mọ́gi, tí bá ní opportunity tó bá so ya Mohbad yẹn fake yẹn mọ́gi, èmi á máa fún lọ́rẹ́ ní ọpọlọ ẹ̀ tí ò pé yẹn á bẹ̀rẹ̀ sí ní pé. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ah, ẹ ṣeun jàre, Mr. Abdullahi.
Ẹ jẹ́ kí n tó fi opportunity lẹ̀ fún fẹ́lòmíì láti contribute.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir.
Ó ti dọ̀ṣùgbà tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀ tó ń kọ́ni lọ́gbọ́n.
Hello ma.
Hello. Ẹ káàsán.
Mọ́mí wa, ẹ káàbọ̀ mà, ẹ bá wa dá sí i.
Ẹ ayé bọ̀bọ̀, ẹ káàsán Àdùfẹ́.
Ẹ káàsán, ẹ káàsán.
Mi ì rí lè gbọ́ ọ̀rọ̀ yín yẹn dáadáa.
Ọ̀rọ̀ tí à ń sọ ni pé bàbá Fẹ́mi Fálànà ti withdraw.
Only thing, yes, ẹ̀yin nìkan ni mo gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yẹn nìkan mo gbọ́.
Ìyẹn gan náà ní kókó.
But èmi bá wọn lọ látàárọ̀ ní court yẹn. Mo bá wọn lọ, nǹkan tí mo mean pé mo wọ online.
Ókè.
Pẹ̀lú àwọn arífálà, Westo, yes.
Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni mà? Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá, nǹkan tí bàbá fi withdraw ni wípé wọ́n wà surprise bó ṣe lọ gbọ́ secret DNA tó ṣe.
Okay.
Because bàbá ló bá Wùnmí plan. Wùnmí béèrè lọ́wọ́, sorry, bàbá béèrè lọ́wọ́ Wùnmí, ta ló nà ọmọ? Wùnmí lóun ò sure. Ní bàbá wa ní òkè káwọn tẹ̀ tó máa jà kó lọ ṣe DNA ọmọ. Ìyẹn ni Wùnmí àti ìyá Mohbad ṣe rí Bukky Jesse, ó máa ń náwó gan nínú gbogbo wọn, òun ló máa ń náwó jù tó máa fi get gbogbo ọ̀rọ̀. Ó ní àwọn èèyàn tó ń wọlé yín náà tó máa fún ní gbogbo nǹkan. Òun náà ló jẹ́ ká mọ̀ wípé ìyá Mohbad ti gbalé kó tó di pé ìyá Mohbad bọ́ta owó tó ní April 10 lòun máa 50. Òun ló jẹ́ ká mọ̀ gbogbo. Òun gan ló ti ń sọ bàbá Mohbad bó ṣe máa lọ sọ́rọ̀ bẹ̀rẹ̀ kẹ̀kẹ́. Òun gan ló ti ń dùn ún, òun gan ló ti ń dùn bó ṣe ra mọ́tò fún bàbá Mohbad. Òun ló ń ṣe gbogbo ẹ̀. Bukky Jesse máa ń náwó sí nǹkan. So àwọn group Wùnmí wọ́n wá pè ibi tí wọ́n lọ pé àwọn lọ́ọ̀yà yẹn, wọ́n wá address àwọn fáàmù yẹn nítorí pé Bukky Jesse gbé gbogbo ẹ̀ síta àti fọ́tò lọ́ọ̀yà náà. Bukky gbé gbogbo ẹ̀ síta wípé tó bá nírọ̀ ibẹ̀ ni bàbá wa ní Wùnmí ò ṣe ẹ jẹ́ ẹni tí wọ́n máa bá ṣe business pọ̀ tọrọ sí leak out. Meanwhile, wọ́n ti bá Prime Boy sọ̀rọ̀ ń gbà yẹn, ẹ̀ Spending, ẹ má bínú. Kẹ́hìndé open the door for Joshua. Wọ́n ti bá Spending sọ̀rọ̀. Spending so ti sọ àwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n àwọn ẹ̀ ń gbó ó fẹ́ faint. Wọ́n fi wá àjọ in case yẹn tó on the 15.
Okay.
Spending sọ pé wọ́n ti ń jà láti lé.
Next month sódà àwẹ̀ á ti tán.
Yes, ó ní wọ́n ti ń jà láti ilé. Ó ní Wùmí ó bẹ̀rẹ̀ sí ń bú Mohbad, ó ń ṣe gbogbo ẹ̀. Ó ní but at the same time Mohbad dákẹ́. Yeah, one of you should come downstairs to open the door. Joshua, sorry about that. I'm downstairs, I'm on the phone. Ẹ má bínú, Aláàjì.
Yes ma.
So wọ́n sọ yìí pé ìjà yẹn pọ̀ débi pé Mohbad lọ ṣe show yẹn. Mohbad wá ṣe show yẹn tán, ó fẹ́ lọ, wọ́n ti block mọ́tò ẹ̀. Ó wá fẹ́ fìbínú bọ́lẹ̀ kó lọ clear iwájú. Prime wá sọ pé Mohbad, wọ́n máa ṣe é lọ́wọ́ tó wà yìí, òun á lọ ṣe é. Ìyẹn ara tó ń kọ Mohbad ló ṣe kọra mọ́ Prime Boy. Prime Boy ò ṣe nǹkan kan fún ó ṣáàdì pé wọ́n ń lọ. Bó ṣe ń lọ náà, wọ́n ní Wùmí lock aṣọ mọ́ Mohbad lọ́rùn.
Ẹ̀hẹ́n, ok, wọ́n sọ débẹ̀ báyìí.
Ah, Spending sọ gbogbo ẹ̀.
Ẹ̀hẹ́n, tọ́wọ́ máa ń tí wọ́n máa sọ.
Ó sọ débi pé
Ó lọ aṣọ ọmọ lọ́rùn.
Yes. Ó sọ débi pé Mohbad yìí dákẹ́ fún ó ṣáà ń bú Mohbad. Mo rè pọ́rọ̀ kan tí Mohbad sọ, orí ẹ̀ gbóná. So ó ṣáà ń lọ ṣá lọ́nà, nǹkan kan ṣẹlẹ̀, accident kan ṣẹlẹ̀ lọ́nà, bóyá torí bíríìjì yìí pé ó máa sọmọ sí yẹn ni kò sọ ibẹ̀ yẹn bí àgbọ́ bẹ̀ yẹn dáadáa, but gbogbo ẹ̀ lẹ́sìn máa gbọ́, gbogbo àwọn reporter yẹn máa gbé síta. So ó wá di pé wọ́n bẹ̀rẹ̀ wàhálà yẹn tó fi délé, wọ́n jà délé ni. Nígbà kan tún wá délé, kó tó délé, kó tó wọlé, Wùmí wá sọ pé òun ò ní bá Mohbad lọ́lé, òun lọ check in hotel. Bóyá Mohbad wá sọ pé as usual bó ṣe ń ṣe. Bóyá Mohbad sọ nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà tí Wùmí ti sọ pé òun ò ní bá a lọ́lé, òun lọ check in. Ibi tí wàhálà tún ti bẹ̀rẹ̀ nìyẹn.
Wọ́n ti délé ńgbà yẹn?
Ó ní mo kí lẹ pé?
Wọ́n ti délé ńgbà yẹn àbí wọ́n wà lójú ọ̀nà?
Lọ́nà, wọ́n fẹ́ délé.
Wọ́n fẹ́ délé, ok.
Yes, ó wá ní òun ò ní bá délé, òun lọ check in. Ṣe mọ̀ pé bàbá ẹ̀ ti sọ pé hotel ó máa kọ̀ kúrò ní àlọ́ lọ́sùn hotel, ó tún wá fẹ́ ṣe the same.
Ìyẹn wá as usual.
Ó dà pé kí lẹ pé?
Mo ní Mohbad wá bí léèrè pé as usual bó o ṣe máa ń lọ tẹ́lẹ̀.
I think so, I think so. So wọ́n ṣáà tó fi délé ṣá. Meanwhile, Spending kúrò ní 9 a.m. láàárọ̀. Ṣe mọ̀ pé Prime ò bá wọn délé mọ́.
Bẹ́ẹ̀ni.
Spending tó bá wọn délé.
Ayé gbẹ̀gbẹ́ máa dìbò yóò.
Sọ̀rọ̀. Spending tó bá wọn délé lọ́jọ́ kó sọ̀rọ̀. Ìyẹn wọ́n sọ pé ńgbà tóun ń jáde lọ, Mohbad wá sọ fún pé ọwọ́ kan ń dùn òun. Ìyẹn wá lóun ń jáde lọ láago 9 àárọ̀ ló jáde, kò ń ṣalẹ́. Ó dà pé bọ́ yẹn ṣe mistake yẹn sọ pé alẹ́ ní àárọ̀.
9 àárọ̀ ní.
Nígbà tó máa wo Diary ẹ̀, yes, ó rí pé àárọ̀ ni. Ọmọ yẹn wá sọ fún gbà kó lọ wá nǹkan lò sí nǹkan kan, bóyá ṣe bọ́tà ni wọ́n ti ẹ̀yìn ṣe wàhálà wọn, wọ́n fa wàhálà wọn. Bọ́mọ yẹn ṣe bọ́tà, ọmọ yẹn ṣáàdé ṣáà rí pé gbogbo nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ibẹ̀ ṣáá ní ọmọ yẹn ti ń fẹ̀yìn lọ́wọ́. Adájọ́ kọ́kọ́ jáde, wọ́n ṣáà stop case yẹn, wọ́n fi postpone ẹ̀ on the 15. Bàbá Mohbad gan wà ń bẹ̀. Bàbá Mohbad wọṣọ rẹ white báyìí.
Wọ́n fẹ́ faint.
Ó ní church ó dà.
Ìyẹn Spending, wọ́n nítorí pé gbà.
Yes. So Spending bó ṣe débẹ̀ náà, ó lọ kí bàbá Mohbad, very look good boy, very handsome boy. Ó lọ kí bàbá Mohbad, wọ́n rẹ́rìn-ín. Ó bàbá Mohbad mú dání lọ́dà, wọ́n rẹ́rìn-ín. Mi ò rí nurse, mi ò rí nurse.
Wùmí máa rí pé wàhálà dé.
Prime Boy ti sọ yí pé jẹgbẹdẹ agbiná lẹ́yìn. Prime Boy ready fún Wùmí wípé ìyá le, wípé kò bá ti pò òun, kó ti sọ pé àwọn fẹ́ parọ́ mọ́ òun. Kóun sọ fún pé òkè ẹ fẹ́ parọ́ mọ́ òun, ó da ẹnìṣó ńlẹ̀. Ó ní ṣùgbọ́n èyí tó wá ṣe yìí, jẹgbẹdẹ agbiná. Spending ti Prime Boy ti dúró fún ọ látànà, ó ti dúró fún Wùmí pa. Òótọ́ ni bàbá kínní ti kúrò, Fálànà ti lọ.
Ṣùgbọ́n Prime ò tí sọ̀rọ̀ ní tiẹ̀.
Kò tí ì sọ̀rọ̀ níbi táwa wò dé tó fi lọ. Bọ̀ bóyá wọn wá rí kọ́ọ̀dì side yẹn o, but àwọn èyí tó ti gbé síta ń sìn, èmi á send ẹ̀ sí yín.
Gbogbo ẹ̀. Ok ma, ok ma.
Westo ti gbá àwọn kan jáde, àti rí Arífàlà, ìyẹn náà ti gbé jáde, àti rí.
So àwọn yẹn máa send ẹ̀ sí.
Ó dà mà, ẹ ṣe mọ́mì wa.
Ẹ jẹ́ kẹ́tò bí òótọ́ ni bàbá ti lọ o.
Ẹ ṣe mọ́mì wa. Àfọlọ́run sí bàbá Fẹ́mi Fálànà o. Àfọlọ́run sí bàbá Fẹ́mi Fálànà o.
Á jáde yegede wọn ní ojú tẹlẹ́gàn wọn.
Win over 2.5.
Kò sí ní wọ́n máa lọ, wọ́n máa lọ because wọn ò sí lórí òtítọ́. Wọ́n tó bá jẹ́ fẹ́ kí iṣẹ́ ọwọ́ àwọn bàjẹ́, iṣẹ́ wọn kò ti bẹ̀rẹ̀ látàárọ̀, tó bẹ̀rẹ̀ látàárọ̀, fẹ́ kó bàjẹ́, kó túbọ̀ rọrí síbẹ̀. Iṣẹ́ àwa bàjẹ́ lójú ẹ̀mí ẹ̀, ṣùgbọ́n kò fẹ́ kí iṣẹ́ òun bàjẹ́. Ó ti ríbi tọ́rọ̀ ti ń lọ, ó yà tètè fàmús. Ṣó yẹ yín? Ó yà tètè lọ, ibi tọ́rọ̀ yìí dé, tóun ò kúrò, iṣẹ́ tóun ti ń ṣe látọjọ́ àárọ̀ òun máa tán ni. Ó yà jáde.
Ẹ ṣe mọ́mì wa.
Gbogbo àwọn èyí tó bá ti gbé síta ń sì máa send ẹ̀ sí yín kẹ́.
Yes ma, ẹ ṣe mọ́mì.
Ẹ ṣeun.
Ẹ ṣe ma.
Ẹ ṣe mọ̀.
Ẹ jọ̀ọ́, a máa padà ní nǹkan bíi 30 minutes. Ẹ̀yin tí ẹ bá ń pè tẹ́ wà lórí call waiting, ẹ jẹ́ ká dá dúró for now ní abala kejì. Ẹ jẹ́ á dúró de abala kẹta láàrin bíi 30 minutes to 40 minutes. Àsìkò yẹn ti pé gẹ́gẹ́ gbágáwó. Ẹ jẹ́ á pàdé. Gbogbo tẹ́ bá fẹ́ sọ, ẹ bá wa kọ sílẹ̀ ní abala kẹta. Á wà tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kó tó dìgbà yẹn náà. Àwa náà lọ ṣe findings next 30 minutes síbi 40. Àwa náà wà lọ wo gbogbo, ká fi ó kẹ́kọ̀ọ́ èjì, ká tó gbogbo àwọn ìròyìn tó bá jáde yẹn jọ tó àyè lọ́gbẹ́ ìdágbére ìjà máa lọ for now.
Lẹ́ẹ̀kan sí kábàkí wa pé.
Straight win ni àsìkò oríire, straight win, straight
apá kan.
Straight.
Àkọ́kọ́ fi àkúrẹ́ apá kan náà.
Straight 0.5.
Ká tún máa gbàdúrà fún the next Next month ní on the 16, èdè máa jẹ́ 16.
over 2.5 mi. Ó yà wí 15 okay.
15 náà pé.
15.
So ó máa jẹ́ straight number 5.5.
Àṣejù yín pọ̀ àpọ̀lá sí àwọn tí wàá dìde ní tẹ́fì aago 5 ọ̀rọ̀ ni.
A fẹ́ kógò jọ ni àwọn striker pọ̀ gan. Ẹ ṣe pátápátá gbẹ ẹ ti bá bẹ̀rẹ̀ tó ta àdìgbà níbi tá a bá dé, àtẹ̀yìntì ẹ̀pọ̀ wọlé, àtẹ̀yìntì ẹ̀rọ ẹ̀pọ̀ wọlé la kí pé.
Ẹ ṣé o.
Tó dìgbà tá a tún jọba parí, lórúkọ Àdùfẹ́ Akéwì àti lórúkọ bàbá Bíbélì Alágbájú tó gbẹmọ́ ìsàyè bọ̀bọ̀ là ń sọ wípé ire o, ire.
Ire kàbìtì. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Á pàdé ní abala kẹta láìpẹ́ ni. Kí ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan, ẹ máa gbádùn rẹ̀ lọ. Á pàdé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.